Níbi tí wọ́n ti ń ṣe wàdùwàdù láti ra epo bẹntiróòlù níbọn ti bá géńdé yìí ló bá kú pátápátá. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí ní ọkùnrin kan, olóògbé Toheeb Ẹniàsà, bá ikú òjijì pàdé nígbà táwọn ọlọ́pàá kan yìnbọn pa á nílé epo kan tó wà lágbègbè Ọbalẹ́ńdẹ́ nìkòyí nípínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo bẹntiróòlù tó wà níta báyìí ló mú káwọn aráàlú lọ tò sílé epo NNPC tó wà lágbègbè Ọbalẹ́ńdẹ́. Orí ìlà ní àwọn tí wọ́n fẹ́ ra epo bẹntiróòlù ọ̀hún wà tí kálukú wọn ń retí ìgbà tó máa kàn wọ́n láti rà á. Ṣùgbọ́n ní nǹkan bíi aago 9:30 ọjọ́ náà làwọn agbófinró kan táwọn aráàlú gbàgbọ́ pé ọlọ́pàá DSS ni wọ́n dé sílé epo yìí. Wọn kò tó tàbí bìkítà láti mọ̀ pé àwọn kan ló wà nílẹ̀ látàárọ̀. Ṣe ni wọ́n gbé kẹ́ẹ̀gì wọn lọ sídìí ibi tí wọ́n ti máa ra epo. Ìgbésẹ̀ yìí ló bí àwọn èèyàn tó ti wà lórí ìlà nínú tí wọ́n sì fa ìbínú yọ lórí ìwà ìbìkítà táwọn agbófinró ọ̀hún hù. Aláròyé gbọ́ pé olóògbé Toheeb Ẹniàsà ló ṣáájú àwọn aráàlú tó ń fẹ̀hónú hàn ọ̀hún. Ìyẹn sóhun táwọn agbófinró ọ̀hún ṣe nílé epo náà. Ṣe ló faraya tó sì sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn agbófinró ọ̀hún tíbọn wà lọ́wọ́ wọn. Nígbà tí inú bí àwọn ọlọ́pàá yìí ni wọ́n bá fọ́ ọ létí. Níbi tó ti ń sọ̀rọ̀ lórí ohun tí wọ́n ṣe fún un yìí ní ọ̀kan lára àwọn ọlọ́pàá ọ̀hún bá dojú ìbọn kọ́. Wọ́n sì yìnbọn fún olóògbé Toheeb lẹ́gbẹ̀ẹ́ ikùn ló bá ṣubú lulẹ̀ gbalaja tó sì kú. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú káwọn aráàlú dìde ìjà sáwọn agbófinró yìí tí wọ́n sì ń lé wọn káàkiri. Ṣùgbọ́n wọ́n ríbi sá lọ nítorí bí ọ̀kan lára wọn ṣe ń yìnbọn sókè láti dá ìpayà sọ́kàn àwọn èèyàn ọ̀hún. Àsìkò rògbòdìyàn yìí làwọn aráàlú kiná bọ mọ́tò méjì kan nítòsí ibẹ̀ tí ìdàrúdàpọ̀ ńlá sì wà lágbègbè ọ̀hún fún ọ̀pọ̀ wákàtí kó tó di pé àwọn ọlọ́pàá ìtòsí wàá dá àlàáfíà padà síbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù karùn-ún ọdún yìí sọ pé lóòótọ́ làwọn agbófinró kan lọ síbi tí wọ́n ti ń ta epo bẹntiróòlù lágbègbè Ọbalẹ́ńdẹ́ nìkòyí nípínlẹ̀ Èkó. Wọ́n fẹ́ ra epo bẹntiróòlù ṣáájú àwọn èèyàn tí wọ́n bá níbẹ̀ ni. Ìyẹn ló fa èdè àìyedè kékeré kan tó wáyé láàrin àwọn agbófinró yìí àtàwọn aráàlú. Àwọn agbófinró yìnbọn pa Toheeb lásìkò ìjà náà. Bẹ́ẹ̀ làwọn aráàlú kíná bọ mọ́tò méjì kan tó wà lágbègbè ibẹ̀, wọ́n dáná sun. Ṣùgbọ́n àlàáfíà ti padà jọba láàrin ìlú ọ̀hún báyìí. Alūkkóró ní àwọn ń ṣiṣẹ́ lábẹ́nú láti fọwọ́ òfin mú agbófinró tó yìnbọn pa Toheeb náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.